For their party to free them as candidates. It is not over. They can still win some other times. Congratulations to them too.
Thank you so very much for doing that. And now let us look at these newly elected senators and House of Reps members across the nation. We don't know what they are going to do in Abuja. The people out there, most of us do not know. And that's why we have brought you here to shed light on what is it that is really necessary.
Well, the senators and the House of Rep members, they were elected to make laws for the betterment of our nation and to do their oversight function by watching on the programs of the executives, make sure that the oversight function, they were doing it effectively well. But not, you know quite all right that most of these elected senators and House of Rep member elect, they were freshers.
Okay.
So in essence, they have to go through the rudiment of what it means to be a parliamentarian. They have to go through that induction so that they will know what and what they are going to do there. And that was the reason why they will be inducting them from May 7th to 17th, preparing them for the inauguration in June.
Preparing them for the inauguration In June.
In June.
Thank you so very much, sir. But then, looking at it, are there anything that they really need to, apart from getting familiarized with what is going on in the House of Assembly, how to make laws and things like that, are there other things that they really need to get to know before they get there?
Yes, you see, some of them are not lawyers.
Okay.
If all of them are lawyers now, you can say, okay, but they read law. Not all of them are lawyers.
Okay.
Engineers are there, businessmen are part of them. So they have to go through all these rudiments of what it takes to be a lawmaker. So they have to show them the way. Even if you are lawyers, you still have to be inducted to know what and what are the functions of distinguished senator and members of House of Representatives.
The functions of distinguished
senators and members of House of Representatives.
Thank you so very much. But then we normally see some of our senators on TV while in session, maybe dozing off, sleeping. Are those ones part of what they were taught to do too?
That was the reason why they have to induct them. Most of them doesn't know what they were going to do there. Some think, oh, let me go and retire there. Let me go and rest there. So now that was the reason why you see some of them dozing off when they are in the parliament, and they were there for a serious business because they were representing a federal constituency or a senatorial district. Take for instance in Osun now, whoever that is representing Osun Central is representing 10 local governments. 10 local governments starting from Osogbo, Olorunda, Irepodun, Orolu, Ifelodun, Boripe, Odo Otin, Ilayi, and Ifedayo. That is the 10 local governments. The 10 local governments, they have peculiarities. They have different, different things
that they need.
That they need. So in essence, whoever that want to represent them at the Senate, that is upper legislative chamber, should know that, oh, my people in Ifedayo, what they will appreciate most is for us to facilitate a program that will open up their area to the rest of the world. Oh, Osogbo need this, Olorunda need this, Irepodun Orolu need this. So it is part of what they will induct them for when that induction comes up.
Ẹ ṣeun, adúpẹ́ àlejò wa. Ẹ̀yin èèyàn wa ńlé, ẹ̀yin náà kúkú mọ̀ pé bàbá ti ń ṣe lọ báyìí, ẹ á sọ fúnrìnfínntìn tó bá ti dé àárín kan. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò AM Cafe, ẹ níbi tí a ti máa ń mú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láwùjọ wa wá sí ojú ìwòran yín àti létígbọ̀ yín. Ẹ sì mọ̀ wípé gbogbo ibi tẹ́ ti ń wò wá náà ní ẹ̀rọ ayélujára, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa náà ní àwọn ibẹ̀ yẹn. Kí ló ń tà ń gbéyàwó lónìí? Ẹ rí wípé nínú ìròyìn àwọn jẹ́ kó yé wa wípé tó bá ti di nínú oṣù tí a mú yìí, èyún láti ọjọ́ 10, Látọjọ́ 7 títí di ọjọ́ 17, pé àwọn tí a ṣẹ̀ṣẹ̀ fìbò gbé wọlé gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà àti ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin l'Àbújá, pé wọ́n ò kó wọn jọ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn.
Ọjọ́ keje. Ọjọ́ 17. Aṣòfin àgbà. Aṣòfin àpapọ̀.
Àwọn èèyàn wá ń béèrè pé kí ni ń jẹ́ báwọn? Ìdí nìyí tá a fi gbé àlejò wa tí ó jẹ́ wípé àwọn wọ́n dáńtọ́ nínú ká sọ̀rọ̀ nínú tòṣèlú ni àbí gbogbo tó bá ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. Wọn ni wọ́n wà ní ìkàlẹ̀ láàárọ̀ yìí láti bá wa tún taná sí kí ni àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò láàárọ̀ yìí. Torí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé èwo làbúrò ṣẹ̀ṣẹ̀ tún mọ́ kó wọn jọ pé à ń da òun gbà tí èso ọmọ sùkúù. Ẹ gbọ́, ká tó lọ ọbẹ̀ ń ná, ẹ kọ́kọ́ bá wa kí wọn kú oríire ná.
Ẹ ṣe rí nínú ẹwà tó wà nínú ìjọba àwa ara wa, ó ní pé àwọn àwa ará ìlú, àwọn èèyàn nínú ìlú, wọ́n láǹfààní lọ́dún mẹ́rin mẹ́rin láti fìbò gbé wọlé tàbí fi ìbò yọ kúrò ẹni tó wù wọ́n láti jẹ́ kó lọ sójú wọn tàbí ẹni tí wọ́n fẹ́ pè padà wá sílé. Èyí ló ṣẹlẹ̀ ní ìbò tá a dì kọjá yìí. Àti wá dìbò yẹn, àwọn wo ni yóò jẹ́ aṣojú wa nílé aṣòfin àgbà àti ilé aṣojú ṣòfin? Àwọn tá a sì dìbò yẹn yín, gbogbo ara mọ̀ pé gbogbo wọn kọ́ ni onímọ̀ òfin o. Oníṣẹ́ ọwọ́ wà nínú wọn, oníṣẹ́ òwò wà nínú wọn, oníṣẹ́ oríṣiríṣi, olùkọ́ wà nínú wọn, bó ṣe wà lóríṣiríṣi rẹ̀. Iṣẹ́ tí wọ́n sì ń lọ sí nílé aṣòfin, agbègbè tó lúkúlùkù wọn ti wá yàtọ̀ síra wọn. Nídìí èyí, wọn á gbọ́dọ̀ kó wọn jọ láti ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn. Kí ni àwọn ojúṣe tẹ́ fẹ́ lọ ṣe? Iṣẹ́ tẹ́ ó ṣe rèé, torí pé àkọ́kọ́ dìbò adìbò yẹn wọ́n láti ṣe òfin tí ó mú ìgbé ayé rọrùn fún àwọn èèyàn wa ní ẹsẹ̀ kùkú àti lọ́nà jíjìn ni. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n ṣàmójútó iṣẹ́ tí ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ orílẹ̀-èdè bá ń ṣe, kí wọ́n lè rí pé iṣẹ́ yìí ó dé kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí. Fún ẹni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lè máa bèrè pé kí ni wọ́n tún fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ fún sí. Ṣùgbọ́n ìdánilẹ́kọ̀ọ́ kì í pin. Tí Ọlọ́run gan fẹ́ ká rán èèyàn létí, kódà bó jẹ́ bó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé èèyàn ni wá, alẹ́ ó ṣe ṣe ká gbàgbé àwọn kọ̀ọ̀kan. Ká wá rán ara wa létí kò léèwọ̀, ká tó wá sọ pé àwọn tá a ti ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí wọn ò débẹ̀ rí, àwọn tí wọn ò débẹ̀ rí yìí, á dá wọn lẹ́kọ̀ọ́ kí wọ́n mọ kí ni ojúṣe wọn tán lọ sí ń bẹ̀. Torí pé tí wọn ò bá mele, ẹlòmíì rò pé tí n bá mo ń wá ipò yìí láti lọ sinmi, kì í sì ṣe ilé ìsinmi o, ilé ìṣiṣẹ́ fáráàlú ni.
Ẹ ṣeun àlejò wa. Nígbà tó ti jẹ́ wípé kí wọ́n lè bá a kẹ́kọ̀ọ́ nípa bá a ti ṣe àti bá a ti jẹ́ ohun tí wọ́n lọ jẹ́ ń bẹ̀, òun ni tí wọ́n lọ ṣe.
Bẹ́ẹ̀ni,
Kí ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa bí wọ́n á máa sùn?
ẹsẹ̀ rí oorun tí wọ́n ń sùn yìí ló fà á tí wọ́n fi ronú pé ẹjẹ́ á máa ṣẹ̀dá lẹ́kọ̀ọ́ fáwọn èèyàn yìí. Àní ẹ̀ kì í ṣe pé wá ṣeré níbí o, ibi ò kì í ṣe ilé ìsinmi tàbí ilé eré, torí pé agbègbè kọ̀ọ̀kan tó dìbò yẹn ẹnìkọ̀ọ̀kan wá ló ní ìjọba nísìn. Fàpẹẹrẹ, àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń jẹ́ Ọ̀ṣun Central yìí, ìjọba àbílẹ̀ 10 ló wà ńbẹ̀. Ìjọba àbílẹ̀ 10 ló sì yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá kíyèsí, Ìfẹ́dayọ̀ ó yàtọ̀ sí Ìlá, ó yàtọ̀ sí Bolúwadúró, Bífẹ́lódùn ó ti yàtọ̀ sí Borípẹ́ àtòdò Ọ̀tì, Bóṣogbo Ọlọ́ọ̀dá ó ti yàtọ̀ sí Ìrẹ́pọ̀dún àtòròlú. Ìjọba àbílẹ̀ 10 yìí ní sì ń jẹ́ àárín gbùngbùn Ọ̀ṣun. Ohun tí wọ́n ń fẹ́ ní Òkè Ìlá ó yàtọ̀ sí ohun tí wọ́n ń fẹ́ ní Ìfọ̀n Ọ̀ṣun. Nítòsógbó lè máa béèrè ó yàtọ̀ sí tí Ìkìrun ó béèrè, tí Òkùkù ó béèrè, tí Gbàyè ó béèrè, tí Ọ̀yàn ó béèrè. Gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 10 yìí ló sì àsìpapọ̀ tó ń jẹ́ àárín gbùngbùn Ọ̀ṣun. Kí ni àwọn nǹkan tí wọ́n máa ṣe tí wọ́n bá délé aṣòfin àgbà? Àwọn nǹkan wo ló yẹ kí wọ́n tún tojú bọ̀ láti rí pé agbègbè wa tẹ̀síwájú, agbègbè wa dàgbàsókè? Ìdí nìyí tí ìjọba fẹ́ rí pé àwọn gbọ́dọ̀ náwó lé wọn lórí láti dá wọn lẹ́kọ̀ọ́ kí wọ́n mójúṣe wọn. Ẹ má gbàgbé pé ìjọba àwarawa tá à ń ṣe lórílẹ̀‐èdè yìí ó ṣe di ọdún 24 ni. Ó yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè tó ti ń lọ ọgọ́rùn-ún ọdún, igba ọdún o. So nídìí èyí, a gbọ́dọ̀ máa dáwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ láti mọ kí lójúṣe wọn láti ṣe fún agbègbè tí wọ́n ti lọ.
Láti dá wọn lẹ́kọ̀ọ́ ojúṣe wọn tó rán wọn níṣẹ́.
Kí ni ojúṣe wọn fún agbègbè tó rán wọn níṣẹ́.
Ẹ ṣeun, àdúpẹ́. Tá a bá wá ní ká wò ó, àwọn tí a ti fìbò gbé wọlé gẹ́gẹ́ bí ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ l'Àbújá tá a ti fìbò gbé wọn wọlé, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ ti sọ pé wọ́n lè, ó ṣeéṣe kí wọ́n mọ̀ mọ́ òfin, kó yẹ pé bóyá tíṣà lẹlòmíì, àgbẹ̀ lẹlòmíì, oníṣẹ́ ọwọ́, olókoòwò ńláńlá àbí kéékèèké.
Òun lẹlòmíì bí wọ́n bá wá délé ìgbìmọ̀ aṣòfin eléyìí tí ó bá wá darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí ńkọ́?
Kò sí bí òṣèlú darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́, nítorí pé ní àwọn fúnra, kì í ṣe pé a ò fi tipátipá mú wọn láti lọ síbẹ̀ o.
Láti lọ pé kán gbégbá àbò.
Fúnra ara wọn ni wọ́n jáde látara tó wù wọ́n lẹ́mìí, wọ́n lọ nú ẹgbẹ́ kan, ẹgbẹ́ òṣèlú fà wọ́n kalẹ̀, wọ́n díje pẹ̀lú ọmọ ẹgbẹ́ òṣèlú mìíràn kí wọ́n tó jáwé olúborí. So ó fi hàn wípé olúkúlùkù wọn ló gbọ́dọ̀ mọ̀ pé n táwọn béèrè fún yìí o, iṣẹ́ ni, kò ń ṣeré.
Iṣẹ́ ni.
Kò kí ń ṣeré o.
Ṣeré. Thank you so much. And now that the date is set aside for the induction and everybody is eager, especially those people that are freshly, the newly elected members, they are eager to go. What about if someone refuses to go or something happens and he or she could not make it down?
Ah, well, if he or she is not making it down, definitely that person must have communicated with the National Assembly. So they will have a committee that will still reinduct them when they got there. You see, it is when a majority of them are there, it's assumed that all of them are there. So and they will induct the majority that came on time. Those freshers that cannot make it there, then they will definitely organize an induction training for them. It may be at an ad hoc level, but definitely they will induct them.
Thank you so very much. Let's look at those who are coming back home to their different homes. Are we expecting any feedback from them?
Well, you see, they have an opportunity of serving their people. They should congratulate themselves that, oh, I've served my people. If they have served diligently, they should raise their head high and thank their God that they were counted amongst the few who were elected to represent their people. So, and it is not over. They can still come out for another political office or even for the same office in the nearest future. That is part of the beauty of democracy. We can choose you now. You may say, "No, we don't want you now." So subsequently, we may need you. This is the person we need now. It is government of the people, by the people, and for the people. So we allow the people to choose whom they want to represent them.
Thank you so much. And to the senators-elect and members of House of Reps-elect, what are our expectations
Our expectations are high, but they should know that it is not business as usual. Because every constituency, they have their needs, and they were looking towards them to facilitate some of these needs and work with others to make sure that their senatorial district or federal constituency are developed, because they are representing each and every federal constituency and senatorial district, and the people are eager to see them doing them proud at the National Assembly.
Ẹ ṣeun, adúpẹ́ àlejò wa. Àwọn tí wọn ò láǹfààní láti tún dúró sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin Àpapọ̀ l'Àbújá, tó jẹ́ pé àfìbò gbé wọlé padà síbẹ̀ mọ́, kí la lè máa retí látọ̀dọ̀ irú àwọn báyìí tí wọ́n bá padà sí?
Àkọ́kọ́ náà, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ẹ̀ka wọn yẹ. Tá a bá kíyèsí, tá a bá wo nǹkan àwọn ọmọ tó ń bẹ nípínlẹ̀ kọ̀ọ̀kan tàbí ẹgbẹ̀gbẹ̀ tẹ́yàn kan wọ́n ti wá, tá a bá ń ka 20,000 tàbí 30,000, tí wọ́n bá lè tọ́nà bá sọ ka àwọn yẹ láti jẹ́ aṣojú àwọn èèyàn wọ̀nyí lásìkò kan, ó yẹ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí wọ́n bá tún wá ṣe dára, táwọn á rí pé lásìkò tí wọ́n rán mi iṣẹ́ yìí o, mo jẹ́ iṣẹ́ yìí bí wọ́n ṣe rán mi, ó yẹ kí wọ́n lè gbórí wọn sókè pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lásìkò tí wọ́n rán mi iṣẹ́ o, mo jẹ́ tọkàntọkàn. Wọ́n ò sì gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn, wọ́n gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ìpèníjà pé kí n tún gbìyànjú láti ṣe ara sí i, torí pé kì í ṣe ẹ̀ẹ̀kan ni wọ́n ní láti ṣe kí ni wọ́n tún láǹfààní nígbà mìíràn. Ara ẹwà tó wà níjọba àwarawa nìyẹn. Àwọn ará ìlú láǹfààní láti sọ pé lágbájá yìí la fẹ́ ránṣẹ́ lásìkò yìí. Wọ́n sì sọ pé ẹ̀jẹ̀ àpè lágbájá ìpadà wálé, ipò mi làátún, iṣẹ́ mi làárùn òun náà tó bá yá, kí wọ́n rí wọn ara wọn gẹ́gẹ́ bí ẹni tí ó sì tún ṣetán láti sin agbègbè tẹ́nì kọ̀ọ̀kan wọn ti wá, kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n láǹfààní láti lọ síbẹ̀, wọ́n sì ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ.
Ẹ.
Ẹ ṣeun, a dúpẹ́. Let's now look at what Nigerians are facing now. The cash crunch is there, the new Naira note issue is there, the old Naira note is there, kidnapping from here and there, health issue is there, there are a lot of diseases amongst us and things like that. And I believe that when they get there, there's going to be committees and divisions of labor to almost all of them, if not all of them. So what are our expectations in this area?
You see, Nigerians have serious challenges right now. And part of the reason why some of these people are elected is that they believe they can fit into certain committee to work for their people. I expect them not to disappoint their people, because their people, they put more hope on some of them, so that they should be able to live above board and live up to expectation of their constituents. To the president-elect and incoming president, there are serious challenges ahead. Nigeria need more and robust governance. To the senator-elect and House of Rep-elect, their constituents expect more from them. They should not disappoint their people.
They should remember that while they were seeking for this post, they made some promises.
That is it.
A lot of promises.
Yes.
What do you have to say to that?
Well, you see, when you are making a promise, you are making an oath with your people. If you fail to fulfill that promise, then it became something else on your neck. You should be able to know that even if you are promising them heaven and earth, when you are seeking their office, you must do your best. Your best might not be enough, but strive enough to do what they want so that your conscience and everything will adjudge you that, oh, you've tried your best and God will exonerate you.
Ẹ ṣeun, a dúpẹ́. Ńgbà tí wọ́n ń wá ìbò àwọn èèyàn ní ibi tí kálukú àwọn aṣojúṣòfin àti ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ń wá ìbò, gbogbo ìlérí tí wọ́n ṣe kọ́mọ́rè jẹ́ ìlérí aláǹgbá báyìí àbí tàkùkọ díẹ̀.
Ẹ ṣe rí Ṣe rí, téèyàn bá ń wá nǹkan, Yorùbá wọ́n, téèyàn bá ń wá nǹkan, oríṣiríṣi ọ̀nà ló máa ń gbà. Ṣùgbọ́n kẹ́kẹ́ àwọn rántí pé gbogbo àdéhùn téèyàn bá ń ṣe, nígbà téèyàn ń ṣe àdéhùn lọ́wọ́, ìwọ̀ ni. Ẹni tó ń ṣe àdéhùn, ìwọ̀ ló ń ṣe pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Ẹni tó bá kọ̀ láti pé àdéhùn, ìwọ̀ ni ó dà fún.
Ìwọ̀ ní í ṣe nígbà
Ìwọ̀ nígbà tí ń ṣàdéhùn, ìwọ̀ ni àdéhùn, ìwọ̀ ni. Ẹni tí ò bá wá pé àdéhùn mọ́, àdéhùn ó di ìwọ̀ mọ́ lọ́wọ́. Kò sì sẹ́ni tó jẹ́ ìwọ̀ tó lè rúlà, torí pé olúkúlùkù wọn ni wọ́n ṣe àwọn àdéhùn kọ̀ọ̀kan fáwọn èèyàn. Àwọn àdéhùn wọ̀nyí, kí wọ́n gbìyànjú láti ṣíkà àwọn àdéhùn wọ̀nyí, torí pé tí wọ́n bá ṣíkà àdéhùn, ìgbà náà ni ìwọ̀ kúrò lọ́rùn wọn. Tí wọ́n bá kọ̀ láti láì ṣíkà àdéhùn, ìwọ̀ yìí ó wá di ìwọ̀ mọ́ wọn lọ́wọ́. Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, kí wọ́n gbìyànjú láti ṣe gbogbo ohun tó tọ́ àti tó yẹ, kí ẹ̀rí ọkàn wọn sì lè dá wọn láre pé mo gbìyànjú, mo ṣe ìwọ̀n tí mo lè ṣe.
tí mo lè ṣe. Thank you so much, Comrade Waheed Lawal. Let's see. I want you to advise these people, these senators and House of Reps members elect. What are the things that they can do to make them ignore distractions while performing their duties?
You see, part of the reason why they want to induct them is that for them to know the rudiment of the National Assembly. If when they know all this, they should now think of what is the primary need of their constituents. They should work in consonance with their constituents. They should be able to have town hall meetings with their people regularly. They should come back home and meet the people. What and what you need again? Okay, we have done this. We are trying to do this. What else do you want us to do? That is part of the beauty of democracy, because they were elected by the people to go and do something, and they should not disappoint those people.
Thank you so very much, Comrade Waheed Lawal. Our time is fast spent. Before we go, they should also remember to bring sanity back, because a lot of things have eluded us in this country and we have lost a lot of our values. What do you have to tell them so that sanity can be restored in African constituencies?
Well, they should know that as legislator, as senator and members of House of Representatives, They are to make laws to make our country be a better place. We should be a nation that will be respected all over the world. And they were at the verge of making that law that will make our country a better place for us to live.
Thank you so very much. We want to appreciate you for coming on the show this morning, sir.
Thank you for having me.
And before we go, I want you to congratulate them once again.
Well, I congratulate all of them. I wish them success in their next assignment, because it is an assignment given to them by their constituents. I wish them all best of luck.
Thank you so very much for coming on the show.
Thank you for having me.
Adúpẹ́ gan ni, sir. Ẹ ṣé, adúpẹ́.
Adúpẹ́ fọ́lọ́run.
And to all of you, I want to believe that our expectations that are high, I want to believe that they will not dampen our morale and they will not bring them down. We want to say congratulations to them once again. And to those who are coming back home to their different federal constituencies, I want to say well done. Kudos to you guys. You have done well. Yes, there are always other times, but then this time around, those that are going for induction and those that are going in as newly elected members of the House of Reps and Senate, we congratulate you. And do not forget that every promise that you have made, you must make sure that you fulfill them, because we are expecting so, so much from you. God be with you. Thank you. Good morning.